Oko ni a gbọ́ pé agbègbè yìí ń jẹ́ ṣáájú kí Ọbàntà àti àwọn ènìyàn rẹ̀ ó tóó dé láti ìlú Ilé-Ifẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, nígbà tí Ọbàntà àti àwọn ènìyàn rẹ̀ dé agbègbè yìí, ó ní Ojúrí tó jẹ́ ọmọ Ọbàntà ṣàìsí. Ìbànújẹ́ dorí gbogbo wọn kodò. Ṣe mọ̀ wípé ìbànújẹ́ ńlá ni kọ́mọ ó tojú òbí rọ̀run. Lọ́bàntà wàá mú ọmọ yìí, wọ́n sin ín sí ibi tí ẹ̀ ń wò lójú àwòrán yìí. Láti wáá sàmì ibi tí wọ́n sin Ojúrí sí ni wọ́n wáá mú igi èso ìṣìn wọ́n gbìn ín. Ìjúwe abẹ́ igi ìṣìn tí wọ́n sin Ojúrí tí í ṣe ọmọ Ọbàntà sí yìí, òun ló mú kí wọ́n máa pe ibí yìí ní Ìmúṣin, ìdí igi ìṣìn tí Ojúorí ọmọ Ọbàntà wà. Ìmúṣin yìí náà ni wọ́n wáá pè tó fi di wípé ó bo òkò tí wọ́n wulẹ̀ ń pe ìlú yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mọ́lẹ̀, tó fi jẹ́ pé títí di àkókò yìí, Ìmúṣin ni wọ́n ń pe ibi tí igi yìí wà ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn.